Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ogun wa tán. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀jò dìrọ̀. Ewé ń jẹ́. Ewé La ilaha illallah alawalu alakiru asọ̀hírù abatinu ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán.
Do you want to settle a quarrel between you and your lover? Maybe you want to call your ex-lover. You want him or you want her to come back to your life. You don't want to lose your wife. You don't want to lose your husband. Or you want to settle matter between you and your son, between you and your daughter. If you want to settle anything between you and your someone, that is when you are advised to use this tip. It's very simple and very effective. The only material that you want to use for this tip is egg and seed of alligator pepper and shea butter ori. If you want to call your wife, if you want to call your husband, you want to settle matter or quarrel between you and your wife, between you and your husband, I will advise you to do this tip. It's for you. If you can do it, by the grace of God, you share me a good testimony by the grace of God. Hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutiu OLATIBOYE, also known as Baba Ewenje. If you are new to this channel, please consider subscribing to my channel and make sure that you turn on the notification bell, so whenever I upload to this channel, you'll be the first person to watch it. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. Today, as you see from the title, I want to explain how to use egg. If you can't find the native egg, you can use agric egg. Agric egg. And how to do this? You get a white plain sheet of white paper. If you want to call the person, assuming if I want to call someone now, you will write your name. If you want to call him, if you want to call her, you write your name up. Then the person that you want to call, you will write his name or her name under your name. You must, if you don't know his or her mother's name, it's not necessary. But if you know it, it's very good. It will make it work faster. It will make it work faster. But if you don't know his name, it doesn't mean any, it doesn't matter. But if you know it, you write it there. If you want to call someone, you want to settle a matter between someone and someone, just try this tip. So you will now fold the paper. Before you fold the paper, find something like knife or nail to make hole on top of the egg. Then after that, you now pour the water away. The reason why we make hole on top of the egg is that we want to put the paper inside and we don't need the water inside the egg. You pour it away, pour the water away. You don't need it. If you can use something to wash inside the egg shell, but if you can't find something to wash it, just leave it like that. It's okay. Then you now fold the paper, the paper that you wrote your name and his name, or your name and her name. You can only do it. You can only write two names there. I mean, your name and your mother's name, his name or her name, and her mother's name or his mother's name. If you want to settle with many people, don't write more than one person's name. Don't write a group of names. That is what I want to say. Don't write a group of names. You can only use it for one person. That is what I mean. Then you now fold the paper. You put the paper inside the egg. You now add a 16 seed of alligator pepper. You add it to it.
You now fill the inside the egg shell, you put enough of shea butter, you put it inside. You use something like candle, white candle. You burn the candle. You now use the candle wax to cover the mouth of the egg, so that what you put inside the egg will not pour away. Then after that, you must take this egg near river. You will bury it beside the river. But if you can't find a river, you can also put it inside your freezer. You can put it inside your freezer. I will advise you, if you can find a river over there, go and bury it beside a river. You leave it there forever. By the grace of God, within 7 days or before 21 days, if you know his mother's name, I promise you before 7 days. But if you don't know his mother's name, it will work between 7 days to 21 days by the grace of God. You give me a good testimony. You will see a lot of changes by the grace of God. Èyí tí mo mú wálé náà ni bí a bá fẹ́ settle ìjà láàrin àwọn èèyàn méjì. Èèyàn méjì ni tá a bá fẹ́, tó bá jẹ́ pé èèyàn ni a kì í lò fọ́pọ̀ èèyàn, èèyàn méjì la máa ń lò fún. Tí a bá fẹ́ settle ìjà láàrin èèyàn méjì, tí ìjà náà lágbára, tàbí láàrin ọkọ àti ìyàwó, ìyàwó sọ́kọ, ẹ jẹ́ ká wá ẹyin ìbílẹ̀ kan. Tá a bá rí ẹyin ìbílẹ̀, ẹ jẹ́ ká ra tagric. Ẹ jẹ́ ká fi kinní kan lu orí ẹ̀, ká da omi inú ẹ̀ nù. Tá a bá ti dà á nù, ẹ jẹ́ ká wá ìwé kékeré kan, ká wá kọ orúkọ àwọn méjèèjì sí. Tó bá jẹ́ pé ìwọ ló fẹ́ pè, wàá kọ orúkọ tiẹ̀ sókè, orúkọ ẹni tó fẹ́ pè yẹn sísàlẹ̀. Tó bá ti wá kọ síbẹ̀, wàá fold paper yẹn, wàá jù sínú gbòdòfo ẹyin yẹn. Tó bá ti jù sí, ẹ jẹ́ ká wá wá ẹyọ atare 16, ẹ jẹ́ ká dà sí. Ẹ wá jẹ́ ká da òrí sínú ẹ̀, ká yọ, a lè ti kọ́kọ́ yọ òrí yẹn nínú omi gbó inú òrùn. Tá a bá dẹ̀ yọ inú òrùn, tó bá jẹ́ pé tá a bá lè ewé tá a lè fi ju òrí ẹ̀ sínú ẹ̀, jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká dà sínú ẹ̀ kó kún dáadáa. Ẹ wá jẹ́ ká fi candle funfun, ẹ jẹ́ ká taná sí, ká fi kíní wax yẹn, ká fi cover orí ẹ̀ dáadáa, kí kíní inú ẹ̀ kó má dànù. Ọ̀nà méjì la lè ṣe: a lè jù sínú freezer kó máa tutù, tàbí ká lọ rí sí etí odò tí kì í gbẹ. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa rí ìyàtọ̀ lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu OLATIBOYE tí ayé mọ̀ sí Ewé ń Jẹ́. Tó bá dìgbà míì, á tún mọ́rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn tá a ti ṣe àti tí a ti ṣe. Tó, ó dàbọ̀.
Ẹgbẹ́ Ewé ń Jẹ́, iwájú ṣáni ti tàwa. Ọlọ́run ló dé wa ládé níyì, ṣe bóun lóhun tó ṣolókùrò wa lẹ́ṣà. Ẹgbẹ́ wa ò ní tú o. Alright, èèyàn mi, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Ọlátìbóyè yìí, president ti ya ni èjì rẹ o, wíríwírí lójú.